Ah, gbogbo ọmọ Yorùbá, information kan ti tẹ̀mí lọ́wọ́ báyìí báyìí. Wọ́n ní kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. Òun lòwe tí àwọn àgbààgbà Fúlàní pa báyìí nísìnyí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kò kí ń sọ̀rọ̀ fọ́ǹbù. Mo sọ fún yín, mo ní tí àwọn intel kan bá jáde, mo máa ń wà ní àwọn tó bá láǹfààní àti kọ́kọ́ gbọ́. Bí mo dẹ̀ ṣe ń gbọ́ ni mo make sure pé mo wá ń jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa tẹ wà ń lé kí ẹ mọ bí ó ṣe ń lọ. Now, àwọn àgbààgbà Haúsá kan, a gbọ́ pé wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́. A gbọ́ pé wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Kí ni ìpàdé ìdálé lórí? Kódà mo máa play audio kan tó bá kíkọ́ tí mo fẹ́ sọ yìí up, tẹ́ máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ohun tí mò ń sọ pé ó jẹ́ níwò. Àwọn àgbààgbà Fúlàní yìí, wọ́n fẹ́ ṣe débi wípé kí àwa ọmọ Yorùbá kí a wà lóko ẹrú ayérayé, but ní àtàrà pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá, pọ́lọ́run dẹ̀ mọ̀ pé àwa ọmọ Yorùbá pé a nínú tó dáa, Ọlọ́run dẹ̀ wá torí ẹ̀ ó fún wa ní ẹni tó tó kọ̀yà, ó fún wa lẹ́ni tí ó fẹ́ fi kọ̀yà fún wa, tó jẹ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àti bàbá wa General Brigadier Commander Generalissimo Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rẹ́rìn ká ní arẹ́rìn ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ah, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Kábíyèsí olúwa mi o. Now, àwọn Fúlàní, wọ́n ti ṣe gbogbo mathematics wọn, wọ́n ti ṣe gbogbo calculation wọn, wọ́n ti rí i pé káwọn kó wa lẹ́rú kò ní jẹ́ nǹkan tó máa easy. Bí wọ́n ṣe fi ọgbọ́n ète fi kó wọn lẹ́rú nílẹ̀ Haúsá tí wọ́n conquer wọn, wọ́n rí pé àwa ẹ̀yà Yorùbá, a jẹ́ ẹ̀yà tó lọ́pọlọ, tó nílàkàì, alọ́gbọ́n, anímọ̀. Nǹkan kan wà fáwa ọmọ Yorùbá, tí àwọn aráàta bá kójà wá, ìjà tó ń ká lè máa bára wa jà, a máa ń kọ́kọ́ suspend ẹ̀. Nǹkan tí mo kọ́ ra sọ yìí, òun lẹ rí tó sì ń fa àwọn Fúlàní lọ́wọ́ sẹ́yìn. Wọ́n mọ̀ pé táwọn bá yadé nísìnyí, gbogbo àwa ọmọ Yorùbá a máa di ẹyọ kan padà. Wọ́n mọ̀ yẹn dájúdájú fún ara wọn. Kí wá ní ìgbésẹ̀ tí wọ́n gbé? Mo jáde, mo wá sọ ní last week, mo ní àwọn Fúlàní, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní fa wàhálà ní gbogbo state, débi pé tẹ bá gbọ́ pé àwọn Fúlàní wọ́n ṣe jàǹbá bíbà yìí, kó tó tó jọ́ kejì ọ̀ ìjọ́ kẹta, ẹ tún máa gbọ́ níbòmíì. Tẹ bá tún gbọ́ níbòmíì, kẹ́tù tó ṣẹ́jú, kẹ́tù ti gbọ́ ní state míì. Now, ohun táwọn àgbààgbà Fúlàní tó fẹnu kò sí ni wípé àwọn gbọ́dọ̀ lo gbogbo ọ̀nà láti make sure pé wọ́n kó wa lẹ́rú. Òwe tí wọ́n wá tí wọ́n pa nísìnyí ni pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù, wípé tó bá kàráǹgídá ká pé ká gba òmìnira, àwọn máa sọ èyí tó pọ̀ nínú wa dalábọ̀ ara, in the sense that nísìnyí báyìí, níbi tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè, níbi tí àwọn bàbá yìí ṣiṣẹ́ dé ní international level, ah, kábíyèsí Elédùmarè, àwọn ará bíi wọ́n ti rí pé a ti lọ. Ẹ má jà tọ́ra wa. Níbi tí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, níbi tí àwọn bàbá yìí ṣiṣẹ́ dé, Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀. Àwọn fún ara wọn dẹ̀ rí wípé àwọn ò lè stop ẹ̀ mọ́, àwọn kò lè delay ẹ̀ for some fewer time ni, because any moment from now, gbogbo wa la máa jó, tá a máa yọ̀, tá a máa dì mọ́ra wa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àwọn Fúlàní tí wá rí, wọ́n wá wò pé kàkà kẹ́ lọ lásán, ẹ̀ ní lọ lásán. Òun ní gbogbo nǹkan tẹ́ rí tí wọ́n ń ṣe nísìn. Mò ń fàsìkò yìí pé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ní àtòrí bàbá wa Sanwó-Olú nílùú Èkó, bàbá wa Dàpọ̀ ọmọ Abíọ́dún ní Ogun State táwa wá yìí, mo pe bàbá wa Olúṣèyí Mákindé ní Ọ̀yọ́ State, mo pe bàbá wa Governor Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Oyèbánjí Èkìtì, Oǹdó, Governor Ayédàtiwá, àti Kogi àti Kwara. Bó tiẹ̀ jẹ́ pé àwọn yẹn wọn ì tí ríra wọn bí ara wa, but it is a matter of time. Ẹ lọ wà ní ìgbáradì, ẹ bá wa empower gbogbo àwọn local securities, gbogbo àwọn local securities tí wọ́n jẹ́ confam, tí ò ń ṣàwọn tẹ́bí ń pa, tí ò ń ṣe irú àwọn tó jáde lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń wojú rere tí ìyàwó Èyí Dára gbé jáde. Kò kí ń ṣèyẹn ni mò ń sọ. Àwọn confam Àgbẹ̀kọ̀yà, confam Vigilante Hunter Association of Nigeria, Ìfẹ́lódùn, Sọ̀lúdẹ̀rọ̀, So Safe Corps, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa empower wọn. Ẹ má jẹ́ ká tiẹ̀ dúró de ẹ̀yin tẹ́ jẹ́ olówó ní community, kẹ̀yìn ṣíà ẹ kẹ̀yìn ẹ LCDA chairman tí ẹ jẹ́ community chairman, ẹ pé gbogbo àwọn aráàlú jọ. Ọ̀nà tẹ́ bá lè fi ran àwọn security yín lọ́wọ́, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ ọ̀kadà lẹ máa dá pín ní kẹ́ ẹ rán mi sí anybody, mò ń sọ ni kó ní kálukú lọ ṣe ní community ẹ̀. Àwọn local security yín, tó bá jẹ́ ọ̀kadà lọ need, ẹ rà á fún wọn lásìkò tá a wà yìí. Tó bá jẹ́ oríṣiríṣi nǹkan tí wọ́n lè fi defend yín ni wọ́n need, ẹ má fìyà ẹ̀ jẹ wọ́n, torí a lè sọ pé wọ́n ní kó jó òótọ́. Mo máa play audio kan fún yín nísìn tẹ́ máa fi mọ̀ pé èmi ọmọ yín mi kì í mú àmúlùmálà. Bó tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ìròyìn tó sọ, wọn ò fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n yán ọ̀rọ̀ yẹn ni, but àwa ń fi gbogbo ẹnu sọ fún yín nísìn wípé àwọn Fúlàní wọ́n plan nǹkan kan tó wà very very terrible, wọ́n plan nǹkan kan tó wà very very serious. Ìdí nìyẹn tí àwa ọmọ Yorùbá tí a ṣe gbọ́dọ̀ wà ní ìgbáradì. Ẹ share fídíò yìí fún gbogbo àwọn èèyàn yín tó wà káàkiri àgbáláyé tọ́jú ọmọ Yorùbá tíátíá, tàbí o tó bá wà ní òyìnbó tẹ́mọ̀, kò sí bó ṣe lè burú tó, o máa ní family nílẹ̀ Yorùbá bíbà. Ẹ send ẹ̀ sí wọn. Mo dẹ̀ tún fi àsìkò yìí, mo fi ń sọ fún àwọn èèyàn wa tó wà nílẹ̀ Haúsá, ẹ tètè máa bọ̀ lé, kò tí bẹ́ẹ̀lẹ̀ báyìí. Kò ń ṣe pé mo mọ̀ kọ́kọ́ tó fẹ́ ṣẹlẹ̀, but ohun tá à ń gbọ́ káàkiri, ó jẹ́rọ́, ó jòótọ́. Ẹ jẹ́ ká wà on the safe side. Tó bá dẹ̀ sọ pé nǹkan tó terrible fẹ́ ṣẹlẹ̀, I cannot doubt it, ó possible. Kí làwọn ẹranko yìí ò lè ṣe? Ṣáwọn tó máa múyàn tó máa àìmọye fídíò wọn tí mo ní tí mo nínú áká yìí mi bíbáyìí, tó máa mú ẹni ẹlẹ́ni tí wọ́n dẹ̀ máa dúnbú ẹ̀ live and direct. Wọ́n á mú ẹni òkú, máa mẹ́ni ẹlẹ́ni tí ó ṣẹ̀wọ̀n, tí ó rí, tí ó rò wọ́n, wọ́n á dẹ̀ lé, wọ́n á dẹ̀ pa ní ìfọ̀nà ìfọ̀nṣu. Ṣé irú àwọn èèyàn táwọn fẹ́ máa bá ṣe nìyẹn? Nísìn tí wọ́n rí i pé iṣẹ́ ti débi tí ata ti tó, tí yọ̀ ti dùn, ọmọọ̀pá ti lọ. So the next thing tí wọ́n fẹ́ ṣe nísìnyí ni pé kó bẹ̀rẹ̀ sí ní carry out iṣẹ́ bí wọn. Wọ́n á lè sọ ìyálàyà àti bàbá wọn di aláàbọ̀ ara láì kìí ṣàwọn ọmọ Yorùbá. Bí wọ́n ṣe wà yẹn, wọn ní life, wọn ní life, wọn ní future, wọn ní vision, wọn ní mission nílé ayé tó wà yìí. Wọ́n ti lo gbogbo ọ̀nà láti lè fi wọlé sáwa Yorùbá lára. Wọ́n rí i pé gbogbo ọ̀nà tó ń lò à ń get ẹ̀. Wọ́n dìídì plant Buhari as president, pé tó bá jẹ president, nǹkan táwọn fẹ́ ṣe máa easy. Buhari jẹ president, àwa ọmọ Yorùbá lápapọ̀ a ò gbà kí gbogbo nǹkan tí wọ́n ń sọ kó ṣẹlẹ̀. Wọ́n gbé rúgà wá, wọ́n a lot of things ni wọ́n gbé wá tó fẹ́ sign constitution, débi pé Ó máa wà easily fún Fúlàní láti gba Nàìjíríà, but àwa ọmọ Yorùbá tí ó rí wá pé a ò dákẹ́, bá ṣe ń pariwo bẹ́ẹ̀ làwọn tó ń ṣe paperwork kì í ṣe paperwork. Now, mo fẹ́ play audio yìí fún yín. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa kí a tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, torí pé audio yìí, iléeṣẹ́ ìròyìn tó sọ síta, wọn ò fi gbogbo ẹnu sọ̀rọ̀, torí ìwọ̀nba ní báwọn ṣe lè sọ̀rọ̀. Àwa nísìnyí báyìí, àwa ti gbà pé Ọlọ́run Ọba nìkan lọ́ba. Ọlọ́run Ọba lọ́ba tó lè mú ni, Ọlọ́run Ọba lọ́ba tó lè pa ni, Ọlọ́run Ọba lọ́ba tó lè jí ni. So àwa gbà pé àwa ń jà fún ìjàngbara ni. And now I'm saying it clearly, credit to Aláròyé Oòduà on this video. On this video, ó jẹ́ kí n play video yìí torí mo ti ń gbìyànjú àti organize laptop kan. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti nawọ́ sí mi, onítọ́rọ́, oníkọ́bọ̀, onísísì. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Any moment from now, mo máa gbé laptop yẹn wá tí màá dẹ̀ fi hàn gbọmọ Yorùbá káàkiri àgbáláyé. Kò ì tán síbẹ̀ o, a sì need desktop, a need ká need drone, a need electric webcam, a need mixer, a need professional microphone. Oríṣiríṣi nǹkan la need inú studio wa yìí because a fẹ́ ṣe dé professional level. Now, ẹ jẹ́ play audio yìí fún wa. Nígbà tí mo gbọ́ audio yẹn, mo ní yes, information tí mo gbọ́ làwọn ẹni náà gbọ́ yẹn o, but àwọn lo diplomacy torí pé wọ́n wá registered with Nigerian government. Wọn ò ní fẹ́ jẹ́ kó gba license wọn, so ó ní ìwọ̀nba bí wọ́n ṣe lè sọ̀rọ̀ mọ́. Wọn ò lè sọ̀rọ̀ bá kò sí iléeṣẹ́ ìròyìn tó bíire kó sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sí pé kò wùn àwọn náà, ó wù wọ́n, but tí wọ́n bá sọ, àwọn mùjẹ̀mùjẹ̀ yìí, wọ́n á sáré fà ìjẹ wọn gbẹ, wọ́n á sáré gba license wọn, fa àkóbá sí wọn lẹ́sẹ̀, sóríṣiríṣi nǹkan. So ẹ má blame wọn. Ìdí nìyẹn tí ẹ ṣe ní láti máa tọ́jú àwa tá à ń pariwo yìí. Now, kẹjá lọ gbọ́ fídíò yìí papọ̀.
Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ tètè dìde lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran yìí o. Ṣẹ́yìn náà sì gbọ́ táwọn Fúlàní darandaran tí wọ́n dojú ìjà táwọn Àmọ̀tẹ́kùn lóńdó tó o? Ṣẹ́yìn náà rí pọ́rọ̀ tí ń dójú ẹ̀ báyìí, níbi tó lè bá ti ń dúró gangan wájú oní nǹkan, tálejò ń yọ̀bọ̀n sónílé, tálágbàro ń sọ pé kí lẹni tó gbéṣẹ́ fóun lè ṣe. Abẹ́ kòró ohun tó ṣẹlẹ̀ lákùrẹ́, ìpínlẹ̀ Ondo ni. Àwọn Fúlàní da màálùú wọn, wọ́n fi joko olóko, oko olówó iyebíye. Àwọn tí wọ́n lóko sáré tàmọ̀tẹ́kùn lọ. Àmọ̀tẹ́kùn gbéra lọ síbẹ̀, wọ́n bá màálùú tó ń joko olóko lóòótọ́ ni wọ́n bá káwọn màálùú, nítorí àwọn tí wọ́n ń sìn wọ́n ti sá lọ. Àmọ́ kì í ṣe páwọn Fúlàní yìí sá lọ, wọ́n lọ ṣara wọn jọ wá ni. Ni wọ́n bá dènà dàwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú ìbọn, àdá àtàwọn ohun ìjà olóró gbogbo. Lọ̀rọ̀ bá di bóòlù yàgò, àwọn Àmọ̀tẹ́kùn ò lè dúró nítorí ohun ìjà olóró tó wà lọ́wọ́ àwọn Fúlàní yìí le ju tiwọn lọ. Bẹ́ẹ̀ náà ni wọn ò ríbi sá lọ bọ̀rọ̀. Àwọn Fúlàní onímàálùú náà dènà dè wọ́n gidi, wọ́n sì ṣọ̀pọ̀lọpọ̀ wọn léṣe.
Tí ó yẹ kó rí bẹ́ẹ̀?
Wọ́n kó màálùú wọn táwọn Àmọ̀tẹ́kùn fẹ́ẹ́ gbà, wọ́n sá padà wọnú igbó lọ. Kò sọmọ Yorùbá kan tó gbọ́rọ̀ yìí sínú òbí. Inú àwọn míín sì bàjẹ́ kọjá àfẹnusọ. Ìdí sì ni pé àwọn Àmọ̀tẹ́kùn yìí ni gbogbo wa gbójúlé báyìí. Àwọn là ń wò pé wọ́n ó gbà wá lọ́wọ́ àwọn ajínigbé àtàwọn Fúlàní darandaran. Ohun tó ṣẹlẹ̀ yìí kó pòrúurú ọkàn bá gbogbo ọmọ Yorùbá ńlé lóko àti lẹ́yìn odi. Àbí kí ló yẹ káwọn Àmọ̀tẹ́kùn ṣe nígbà tọ́lọ́pàá bá mọ̀daràn, tọ́daràn bá dojú ìjà kọlọ́pàá, tọ́daràn náà bá kú sójú ìjà yìí? Kò lẹ́jọ́ nù. Ọ̀pọ̀ ọgbà làwọn ọlọ́pàá sì ti yìnbọn pa àwọn adigunjalè bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá dojú ìbọn kọ wọ́n. Kí wàá làwọn Àmọ̀tẹ́kùn tí wàá ń wò ńgbà tí wọ́n dojú ìbọn àtàdá kọ wọ́n o? Ṣáwọn kan ń wò ní, àbí wọ́n sá lọ? Àbí báwo làwọn Fúlàní onímàálùú yìí ṣe rí wọn ṣe léṣe tó bẹ́ẹ̀? Ọ̀rọ̀ náà burú gan-an ni. Àmọ́ béèyàn bá wo gbogbo òfin òṣì àti ìhàlẹ̀ lóríṣìíríṣìí tíjọba àwọn Buhari ń ṣe fáwọn gómìnà lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn.
Àtètò ààbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan nítorí àwọn Fúlàní, èèyàn ó tún rò lẹ́ẹ̀mejì kó tó báwọn Àmọ̀tẹ́kùn. Ìjọba ò fún wọn lóhun ìjà, àbí Fúlàní kan ní máa pa ni? Báwọn náà bá níbọn tó lágbára ju tàwọn Fúlàní yìí lọ, ṣé báwọn Fúlàní náà yóò padà sá wọgbó? Ohun táwọn gómìnà wa ṣe gbọ́dọ̀ jáde sọ̀rọ̀ yìí rèé o. Ó yẹ kí wọ́n ti jẹ́ káwọn Àmọ̀tẹ́kùn yìí máa gbébọn. Ká sọ pé Buhari ó gbà, kí làwọn gómìnà yìí ṣe ń gbà tẹni tó ní làákàyè láti ronú lórí ètò ààbò láì fi tẹ̀yà kankan ṣe ti wà lórí àga ìjọba? Ìjọba àpapọ̀ lòún fẹ́ dọ́lọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀rẹ́dẹ̀rẹ́dẹ́ tí Tinubu ó fi gbéjọba náà sílẹ̀ rèé, tá a tún padà kó sákóló àwọn Haúsá yìí nìyẹn. Ohun táwọn gómìnà tí wọn ò ṣe gbọ́dọ̀ dúró déjọba àpapọ̀ rèé, káwọn náà dìde láti ṣojúṣe wọn. Kò sófin Nàìjíríà tó ní kí wọ́n má dáàbò bo àwọn èèyàn wọn, pàápàá ńgbà tó ti hàn báyìí páwọn jàǹdùkú, àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò ni wọ́n ń pera wọn ní darandaran. Mélòó mélòó léèyàn fẹ́ sọ nílẹ̀ Yorùbá? Àìpẹ́ yìí ní gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí sọ pé òun yóò pàṣẹ pé kí wọ́n máa fìyà jẹ àwọn Fúlàní tó bá fi màálùú jóko olóko. Ṣé yẹn ṣẹ̀ṣẹ̀ nídìí kéde ni? Nígbà tó jẹ́ gbogbo ayé ló mọ ohun táwọn Fúlàní yìí fojú àwọn àgbẹ̀ tó ń dáko wọn jẹ́ẹ́jẹ́ rí, tàbí táwọn ìpínlẹ̀ Ògùn la fẹ́ sọ, níbi téèyàn ò mọ̀ bóyá Àmọ̀tẹ́kùn wà tàbí kò sí, tàbí tìpínlẹ̀ Ọ̀yọ́? Pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ́ọ̀fù tán, ìjà ní í dá sílẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ jọ́ ṣàká, kẹ́ ẹ jọ́ ṣàká. Bá a bá sì fẹ́ jó ṣoko, ká jó ṣoko. Ọ̀ṣàkà ń ṣoko ní òye ọmọ èèyàn yan. Báwọn gómìnà yìí bá mọ̀ pàmọ̀tẹ́kùn ò lè ṣiṣẹ́ mọ́, tàbí báwọn ò látìlẹ́yìn kankan táwọn fẹ́ ṣe fún wọn, kí wọ́n tú wọn ká, kí wọ́n kúkú jẹ́ kí kálukú máa gbìjà rẹ̀. Ibi tí wọ́n bá sì pa Yorùbá dé, ojú gbogbo wa náà ni ó ṣe. Èèwọ̀ ní ká lámọ̀tẹ́kùn ká wá dàbí ìgbà tá a lólóńgbò tí ò lè léré méjì jàwọn èkúté ilé lọ. Kí láǹfààní irú ológbò bẹ́ẹ̀? Èyí táwọn Fúlàní yìí ṣe fáwọn Àmọ̀tẹ́kùn Oǹdó yìí, bí ìgbà páṣírí wọn ti tú sí wọn lọ́wọ́ ni. Wọ́n ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ, wọn ò lámọ̀tẹ́kùn ò lágbára kan, ẹnu lásán ni wọ́n níbi ìtajà kàrà, ìhàlẹ̀ lásán ni wọ́n ń ṣe, àti pé táwọn bá kọlù wọ́n, ohun táwọn bá ṣe àṣegbé ni. Ṣó wá dìgbà táwọn Fúlàní onímàálùú bá tún lé wa kiri ńlẹ̀ bàbá wa, táwọn Fúlàní onímàálùú ń dènà dè wá ká má lọ sóko, tí wọ́n ń fi màálùú jóko tá a yáwó dá, tí wọ́n sì ń halẹ̀ máwọn obìnrin wa lọ́nà oko? Eléyìí ò dáa, nǹkan ìtìjú ni. Bó bá jẹ́lẹ̀ yìí nìkan làwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ̀nyí lè ṣe fún wa, gbogbo aráàlú ò dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n pé ètò tí wọ́n ń ṣe, owó tí wọ́n ń pín, ariwo tí wọ́n ń pọ̀ ò ní ṣiṣẹ́ tí wọn ò bá tètè mọ ohun tí wọ́n máa ṣe sọ́rọ̀ àwọn Fúlàní ọ̀daràn yìí. Ara ń ní wa o, ara ń kan wa o. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ tètè dìde sọ́rọ̀ àwọn Fúlàní yìí o. Ó ṣojú mi kò.
Now, gbogbo ilẹ̀ ti gbọ́ nǹkan táláròyé sọ. Credit to Aláròyé TV. Ṣẹ́rí Aláròyé is one of the best Yorùbá platform nínú àwọn tó jẹ́ oníròyìn. Wọ́n fi diplomacy sọ̀rọ̀ yẹn ni. Everybody ló mọ̀ pé àwọn Fúlàní kò ń ṣe pé oko tó ń jẹ gangan ní priority wọn. Wọ́n fẹ́ dọ́gbọ́n dá ogun sílẹ̀ ni. Ṣe rí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n sá, kò ń ṣe pé tí wọn ò yé wọn. Táwọn Àmọ̀tẹ́kùn yẹn ò bá sá, wọn á máa pa gbogbo àwọn Àmọ̀tẹ́kùn yẹn dànù. Tó bá wá pa gbogbo wọn tán, tàbí tí Àmọ̀tẹ́kùn bá pa ẹyọ kan náà àwọn Fúlàní, Fúlàní á fi padà wá pa 50, because wọ́n ti ti ọ̀rọ̀ òṣèlú bọnú Àmọ̀tẹ́kùn. Àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Igboho dẹ̀ sọ lélẹ̀, kínú mi dẹ̀ dùn pé bàbá wa Chief Sunday Igboho ọkọ̀ sílẹ̀, torí bàbá ni wọ́n ní kó wá jẹ bí ábí olórí wọn àbí kọ̀kọ́ bẹ́ẹ̀ ń gbà yẹn. Bàbá dẹ̀ sọ pé tẹ́ bá fẹ́ káwọn jẹ olórí wọn, wọn ò ní sí lábẹ́ ìjọba. Anything tó bá ti wà lábẹ́ ìjọba, wọ́n máa ti òṣèlú bọ̀ ní bàbá wa Chief Sunday Igboho fi yọ wọ́n gbà yẹn. Now, ẹ̀ẹ́dẹ̀kẹ́ wà Àmọ̀tẹ́kùn bọ̀ ṣe mẹ́sọ̀. Ẹ sọ fún mi, ṣé bàbá wa Chief Sunday Igboho, ṣé wọ́n lè jẹ́ ambassador Àmọ̀tẹ́kùn kí ohun tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀?
Ó máa ń dùn mí gan tá bá ń dárúkọ Ààrẹ Gani Adams. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n ní làákàyè ẹ̀, wọ́n máa sọ̀rọ̀ bí afọ́fun gbé mu. Ààrẹ Gani Adams, àwọn ní olórí OPC Gani Adams version, àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn ní ambassador Àmọ̀tẹ́kùn. Ẹ wò ó, kéèyàn kan máa ṣiṣẹ́ èèyàn mẹ́ta, kò yẹ kó tún wá iṣẹ́ mẹ́ta lásán, iṣẹ́ èèyàn mẹ́ta gbòógì. Normal normal, ẹni tó yẹ kó head OPC, ó yẹ kó jẹ́ èèyàn kan ṣoṣo. Action person ló yẹ kó jẹ olórí gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe lè ní action tó kéèyàn kan ṣoṣo kó head action position mẹ́ta at the same time. Báwo ló yẹ fẹ́ perform? Ara nǹkan tí a ṣe ń torí ẹ̀ tá à ń dí àgbo orúkọ Ìbà Gani Adams nìyẹn. Gbogbo nǹkan ok, àwọn káwọn Àmọ̀tẹ́kùn tí nǹkan ṣẹlẹ̀ sí, kí ni ìgbésẹ̀ wo ni Ààrẹ Gani Adams ti gbé? Gbogbo báwọn Fúlàní ṣe ń ṣọṣẹ́ káàkiri, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé? Ondo State ní kọ́ ti ṣẹlẹ̀ o. Èkìtì mélòó ni Èkìtì sí Ondo? Ẹ mọ ìgbà tí wẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ ní Ondo náà tí a ò rí action kankan. Tá a bá ń sọ̀rọ̀, kẹ má rò pé a kórìíra Ààrẹ Gani Adams ni. A ò kórìíra wọn. Ohun tó yẹ kó ṣe fáwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe, òun là ń béèrè lọ́wọ́ wọn. Tí wọ́n bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n bá jẹ́ olórí OPC, tí wọ́n bá jẹ́ ambassador Àmọ̀tẹ́kùn, a ò ní máa complain báyìí. À ń pè wọ́n nítorí pé wọ́n a ò rí kó ṣe responsibility wọn. Chief Sunday Igboho tẹ̀rí tí gbogbo ayé pọ́nlé, kò ń ṣe pé à ń pọ́n wọn lé torí ó lówó lọ́wọ́, kò ń ṣe pé à ń pọ́n wọn lé torí ó lórúkọ. A ò pọ́n wọn lé torí pọ́ jẹ́ gbajúmọ̀. À ń pọ́n wọn lé, à ń kí wọn, à dẹ̀ máa pọ́n wọn lé lọ títí. Ìran Yorùbá máa pọ́n wọn lé títí láéláé, torí pé nígbà tí ọjọ́ kú gbogbo ilẹ̀ Yorùbá pé, bàbá wa Chief Sunday Igboho lọ́lọ́run lò. Kò ń sáwọn náà lọ ṣe, àwọn lọ́lọ́run lò, àwọn lọ́lọ́run lò tó gba gbogbo àwa tí àwọn lọ́lọ́run lò láti gba gbogbo àwa ọmọ Yorùbá là. Ẹ kẹwo ohun táwọn Fúlàní ṣe fún wọn. Wọ́n dáná sun old house wọn. Kòlórí burúkú Buhari, ó tún mú àwọn DSS and co kọ́ wá attack ilé wọn sókà. Wọ́n attack ilé wọn náà, wọ́n ṣe a lot of things. Bàbá yóò tún torí ẹ̀ padà. Wọ́n tún mú bàbá wa Chief Sunday Igboho nílùú Benin Republic. Wọ́n mú wọn. Kódà mo fẹ́ lè sọ pé àwọn lọ fara wọn lé wọn lọ́wọ́, because after tí wọ́n dá wọn dúró, kò ju 5 minutes lọ ni bàbá ti kúrò bẹ́ẹ̀. Òun ni Ọlọ́run ti gbé wọn rìnrìn àjò. Fúnra ara wọn ni wọ́n tún padà lọ bá wọn after bíi 4 to 5 hours tí wọ́n fìyàwó wọn lẹ̀. So àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ẹjẹ́ àgbàfẹ́ ni tí Ọlọ́run bá, ẹni tọ́lọ́run bá fi sípò, ẹ jẹ́ ká gbà fún un. Ó ní audio kan tí mo fẹ́ play fún yín, kórin kan tí bàbá wa kọ. Wọ́n ní Ọlọ́run gbà Sunday ó ń bínú. Ah, báwo ni bàbá wa yìí ṣe kọrin yìí o? Màá play ẹ̀ sìn yìí tí gbogbo wa máa gbọ́ yẹ̀rí bẹ́ẹ̀ yẹn sìn. Ká ní mo ti get system yẹn ni, màá pè díẹ̀ sí ẹni lọ́wọ́ kan bọ̀ torí Bluetooth mo fẹ́ fi play ẹ̀. Orí account mi ló wà, kò dẹ̀ ṣe fi fóònù play. Mo fẹ́ play ẹ̀ fún wa ní o. Ṣe rí olóyè Sunday Igboho kúrò nínú fẹnuṣe. Audio wo tún lè lè báyìí? Ṣóun ní kí lọ́ọ́ tún send yìí?
Please and please.
Ẹ ṣe, Mr Please and Please, Mr Please and Please. Oh, mo ti rí audio yẹn báyìí nísìn, so mo fẹ́ play audio yẹn fún wa. Àbí kí tiẹ̀ ọkọ lọ sí ẹ ká kọ́kọ́ dọ̀dọ̀ bàbá má kọ̀dọ̀ láàólà bìtà tí tábà tí wá dé láti ibẹ̀ kí wọ́n á play ẹ̀.
Láàólà
Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ herbal tó jẹ́ pé ó fọ, ó ń cure heart problem, liver, anything herbal. Ẹ pè Láàólà Bitter Tea náà. Mo fẹ́ jẹ́ kí o gbá tẹ́tí sí ọjọ́ ìka tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sí nǹkan téèyàn lè ṣe lórí ẹ̀. Ọlọ́run ló sọ pé kí gbogbo ayé máa gba ti Chief Sunday Igboho. Kò sí bẹ́ẹ̀ dá ṣe lè jẹ́ láyé, kò lè fà wálẹ̀. When God says yes, nobody can say no. Kẹ̀kẹ́ sáré play audio yẹn kí n tó padà, kí n tó play second one tí mo fẹ́ play, torí méjì ní kíkan 1 minute 44, ìkan 2 minutes. Ó yẹ já gbọ́.
Ọ̀rẹ́ nígbà dáadáa wọn gba kámú ni.
Ọjọ́ kí ìdàgbà lẹ́lẹ̀ òṣìṣẹ́ kó bá kámú.
Ẹ̀rọ gba kámú.
Bíi ti bò.
Aláàpá wọn dá wàhálà dá. Ẹ̀dùnkún náà ṣe wọ́n dá.
Bẹ́ẹ̀ ló gbọ́ bàbá.
Wọ́n ní Ọlọ́run fún Sunday lóòrùn kìkì rẹ̀ ń bínú.
Kábíyèsí Ọlọ́run.
Mr. Gani Adams ṣe bọ́ Ọlọ́run rí ẹni ilẹ̀ kó tó gbé fún. Ọjọ́ pàtàkì òbí rọ̀nà lọ, kó lè bá ọ̀rá ààyè ṣe ti yẹ. Kó lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀. Kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀. Kò lè jẹ́ ọ̀rá ààyè ṣe tiẹ̀. Ayé ìgbésẹ̀ àtọ́rẹ́ gbà náà dà ṣògbé. Gani Adams ṣògbé.
Kábíyèsí.
Sunday Igboho tó ń dọ̀rọ̀ ẹ̀wà ara lọ́wọ́. Ó ń gbìyà Yorùbá. Wọ́n yẹ kí Gani Adams ó pè mọ́ra ní pé Ìgbòho wà. Èèyàn ní ọ̀hún. Lórí pẹ́sẹ́ tó ń ṣe fọwọ́ ní Sunday Igboho lọ́gbà wọlé yìí. Náà bá dé ẹni court of law, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi tó bí owó ọba mẹ́ta, àkùfọ́ọ̀mù tí ló ń dì láti kára. Àjọ dé ẹni court of law kò bá wọ̀ mí. Nígbà tí Sunday Igboho ti wà ní Mọdákẹ́kẹ́, mo ti sọ bẹ́ẹ̀ mẹ́ta. Kò mọ ẹni tí ń jẹ́ Bọ́lá Ìgè, owó ajá fetí gbọ́ mi. Mo sì ní agbára débi pé yóò sọ pé òun ò pa Bọ́lá Ìgè, kò lágbára rẹ̀. Sọ́ọ̀rọ̀ tó ń bọ̀ mẹ́sàn Sunday olùmúná nígbà tó ń gbà wọn máa sẹ́ni Alájí sáyọ lálẹ́ lọ́wọ́ táwọn sẹ́ni.
Ẹ ṣáà ti gbọ́. Ẹ jẹ́ ká gbàfẹ́ ni tọ́lọ́run bá gbà fún. Nǹkan kan kán mọ̀ fún àwa ọmọ Yorùbá, tabarẹ́ nìkan tó ń ṣe kankan, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè ṣe á ṣáà máa ṣe wá pé kí ló dé tí ò jẹ́ mi mo ṣe. Ẹ jẹ́ ká lọ mú wà yẹn kúrò nù wá wa. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa o, studio project mi sì ń lọ, ó sì ń lọ o. Kẹ́ lè support mi pẹ̀lú náírà, pẹ̀lú dollars, pẹ̀lú any currency, CFA gan, ẹ lè support mi pẹ̀lú CFA. Fún ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, tí ẹ bá fẹ́ support project mi, mo sọ fún yín, 5.4 million ní gbogbo owó tí mò ń wá báyìí tá a sì fẹ́ ra fi ṣe ní ráńpẹ́. Èmi náà ti ra oríṣiríṣi àwọn nǹkan o. 5.4 million kápẹ́rẹ́ fi ṣe díẹ̀ wọ̀nba so that kíṣẹ́ yìí kó túbọ̀ máa lọ jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló yẹ ká máa gbé jáde tó yẹ pé torí kò sí financial support la ṣe lè gbé jáde. Kẹ́ support mi sórí 0214168704, 0214168704, GT Bank.
Zanu Williams Olúwatósìn. Fún ẹ̀yin tó bá fẹ́ fún mi ní sẹ́fà, kẹ́ fún mi sórí fóònù nọ́mbà mi yìí: +229 5774 7970, +229 5774 7970 ní nọ́mbà tí mò ń lò. Kódà ẹ lè má fowó gan sórí ẹ̀, kẹ́kọ̀ọ́ lè fi get me through wá bí a fún advertisement or because màá prefer tẹ́ wọ́n máa fún mi ní náírà bí dọ́là, kẹsàn sórí àkáǹtì tí mo kọ́kọ́ pè yẹn. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back. Ẹ ká dọ̀dọ̀ bàbá wa Máyégún fẹ̀yìn tẹ́ bá fẹ́ dira.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbọ̀ntàbọ̀n nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Gbogbo wa la mọ̀ bàbá Máyégún, òdú ni wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dira, bóyá ọmọ ẹ, bóyá ẹ need anything spiritual, bóyá o fẹ́ gbàwé ìgbélú ni o, bóyá o ní marriage problem ni o, bóyá ogun ìdílé kan ni o, bóyá o fẹ́ dira as ọmọkùnrin, anything tó bá fẹ́ ṣe tó ṣáà ti jẹ́ spiritual, pé bàbá Máyégún, pé wọ́n tó bá nígbàgbọ́ nù wọn. Odò àgbéwà kò ní gbọ́. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́ dẹ̀ fún wa ní super sticker, super chat sórí YouTube channel wa, Mass BTV, kẹ́ support wa. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o.
OPC o, tó ń gbé kí dágbàdàgbà léwé ọ̀gẹ̀dẹ̀ yíya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọkọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo eré wa síbi kíkí ó bá yín o, kíkí ó dẹ̀ bá yín. Torí pé kí ni? Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Owó owó bàbá Ìgbòho Ìgbòho olómi Ìgbòho àwọn ọkọ̀ Fúlàní èṣù táwọn Ìgbòho Ìgbòho. Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so kálágùtàn lágùtàn so ojú làkùn báwo ìlú ẹkùn lé. Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwọn ìyàwó Olúwa o àti wọ́n ní ìjọba orí olú onílẹ̀kẹ̀ omi òṣì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́.
Àlọ́pàá ń bẹ yẹ̀ wò.
Ìgbòho òòṣà, òòṣà. Ìgbòho òòṣà bíkà lòòṣà o. Tí bá níta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee Mazẹ́lẹ̀ Entertainment TV. Bàbá lẹ́bàá ṣe lọ́dún lọ́dún ká máa lọ pé gbòòrò nílẹ̀ ní tó kọ́ ẹ̀ mọ́mọ́. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá rí àwa ṣe dé. Báwo bá rí àwa lọ́mọ ìyàwó Olúwa o. Àwa lọ́mọ ìyàwó Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣètì Sunday. Àwa lọ Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà. Òdìgbà tó bá sọ ọmọ ará Yorùbá ò
dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Àní kẹ́lẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so kálágùtàn lágùtàn so ojúlẹ̀kùn báwo ìlú lẹ́kùn lé. Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adé.
Láyé.
Ìbà ẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn ará Yorùbá. Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa bẹ̀rẹ̀ Zero five dára ibi àwa own page. Mo máa kí ẹ sáfẹ́lẹ́. Ìbà ẹ ọkùn ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́mbà nínú ìyàwó Oòduà.
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn bágùtàn so.
Ojúlẹ̀kùn báwo irú ẹkùn